يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وإن شر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، عياذا بالله من ذلك. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run Ọba tí ó tún ṣe nírọ̀rùn fún wa láti fi pàdé ní ìjókòó dáadáa ìrọ̀lẹ́ yìí. Àbí Ọlọ́run subhanahu wa ta'ala kó fi àwa àti yín ṣe kòǹgẹ́ dáadáa, kó ṣe wá ní tí ó máa òdodo tí ó lè máa sọ́rọ̀ àwọn èèyàn, tí ó ní ó sì máa tẹ̀lé òdodo. Bákan náà kó fi òdodo hàn wá, kó sì lè máa tẹ̀lé, kó fi rọ́wọ́ hàn nírọ́ ká lè bá máa jìnnà sí. Wa alla yaj'aluhu multabisan alayna fanadilla wa nashqa. Kó sì mọ̀jẹ̀ kí ló wà tó dodo, kó mọ̀jẹ̀ dàpọ̀, kó mọ̀jẹ̀ dàdú dàpọ̀ fún wa, kó ń bà wá di pé a sọnù, kó ń bà wá di pé a sọnù ní ìtorí àwọn òdodo náà àtọ̀sírọ́. Innahu waliyyu dhalika wa qadirun alayhi. Náà lẹ́yìn náà tọrọ àti wà lẹ́kùn ká jẹ́fà níbi sallallahu alaihi wasallam, àwọn ará rẹ̀, àwọn sàhábà rẹ̀, tí gbogbo àwọn tó bá fẹsẹ̀ lójú pọ̀ náà wọn tó fi dẹjọ́ ẹ̀sán wọn kọ́ ṣe wọn náà àwọn walladhina taba'uhum bi ihsan. Níjẹjọ bàbá Shaykh Al-Fawzan kọ́lọ́kọ́ ní iṣẹ́ ọba ìpẹ́lẹ̀ nínú tíra àwọn ilé tí a fi ń ṣe àǹfààní fúnra wọn jẹ́mọ́jẹ́mọ́jọ, òun náà ni tíra wa Kitabu Tawhid aw naqul Aqidatu Tawhid. Bá bá ń sọ̀rọ̀ nípa kúfúrú, àrífò owó wa níwáhù bóun ní ìtumọ̀ rẹ̀, kí ni tó pín sí àti kankan, àti farko bayna al-kufri wa shirk, àti tìmílà àárín shirku àti kúfúrú. Àṣàlàyé fún ayé pé ash-shirku a'ammu min al-kufri, li'anna kulla shirkin kufr, wa laysa kullu kufrin shirkan. Kọjá ilé àṣàlàyé ìjọjọ. Lẹ́yìn náà a sọ fún wa pé ìran méjì ní kúfùrù pín sí. Ìkan ń bẹ tó yẹ pé òun ni kúfùrù akbar, ṣíbù rẹ̀ ẹ̀ ń bá ilé kó sínú ìran wọn kúfùrù báyìí, ó ti kó òun Islam pátá. Irú èèyàn báwọn tó bá kú àná kí wọn sí la, tí ó bá fi dúkìá lẹ̀ àníjogún rẹ̀. Bàbá yẹn ló jẹ́ ní o, ìyá yẹn ló jẹ́ ní o, wá kó fi dúkìá lẹ̀ àníjogún ẹ̀, torí hadith àmì sọ yìí pé ẹ̀ ń bá jẹ́ mùmínì mùsùlùmí ìjogún kèfèrí, bó jẹ́ bí kèfèrí náà lè jogún mùsùlùmí. Ṣùgbọ́n níta fẹ́ kó sóni náà náwó sáà ìran ẹlẹ́ẹ̀kejì ní min anwa'il kufri, nínú àwọn ìran tí kúfùrù pín sí, òun náà ni kúfùrù ní asghar, òun náà ni kúfùrù kékeré tó jẹ́ yé ẹni tó bá ṣe kúfùrù náà ní ṣe pé ìṣẹ̀lá púpọ̀ lọ́dọ̀ àwọn àfẹ́sìn, ṣùgbọ́n nítòsí kúfùrù náà ni, ṣùgbọ́n ẹni tó bá ṣe kìí tí ìkú òun Ìsìlámù. Gbogbo nǹkan tá a nípa pé àníjogún rẹ̀ níta ọkọ yẹn, àníkírun sí lára, àníṣe kankan yẹn kò sí fóun. Ṣùgbọ́n sọ́ọ́hìbò rẹ̀ náà wà ala al-hadar ash-shadid, ewu ńlá ń bẹ lórí ohun tí ì náà kí mẹ lórí ewu, nítorí pọ̀lọpọ̀ hadith tá padà máa mú wa látàlàyé ìran pé fáwọn àáfàá pé kúfùrù méjì gan kì í ṣe bídíà. Tó pa fún àwọn ẹ̀kọ́ tó tẹ́ pé wọ́n tó pé kúfùrù pin, ẹ̀ṣírkù pin, bídíà náà pin, kúfùrù pin, torí pé sọ́hìbù rìsálà gàdé sallallahu alaihi wa sallam ìní máa ń bá ní tọ̀ nǹkan kúfùrù tá a sì ń padà gbó pé tí ì bá ṣe pé kúfùrù pé àwọn àyà mi bẹ̀rẹ̀ kúrò àtọ̀ yẹ pé Ọlọ́run padà máa kojú sáwọn èèyàn bí mùsùlùmí, ìṣe tí táwọn bí sí ń pè kúfùrù ìṣesí ìbẹ̀rẹ̀ ara wọn kama sanubayyinu insha Allah fi hadhihi al-jalsa. Kí báyìí sọ̀kọ̀lọ̀ sàlàyé rẹ̀. Àáfàá ní kúfùrù asgar fẹ́fẹ́ ká gbọ́ yìí ni pé kúfùrù pé àkọ́kọ́ ẹ̀kẹ́ ní kúfùrù asgar ẹ̀ ń bá ṣe kìí kú òun sọ. Ṣùgbọ́n tẹ́ni yẹn ṣe náà ó wà nínú khatarun shadid tó jẹ́ pé téèyàn bá sì wà dúrémọ́ dúrémọ́ kìíní yẹn, ó lè padà di kúfùrù akbar mọ́yàn lọ́wọ́, ó lè padà di kúfùrù ńlá mọ́yàn lọ́wọ́, ó sì lè sọ sọ́ níbú rẹ̀ di ẹni tó náà kọ́ lọ jìyà lọ́dọ̀ Ọlọ́run náà, ṣùgbọ́n àkẹrẹ ó lè padà bọ̀ náà jẹ náà. Ojú kejì, ẹ ń bá ti kúfùrù asgar pàdé ọlọ́mọba, ó tún wá ń bẹ tahta mashi'atillah. Wọ́n ìlànà jẹ́ tó kọ́dà kan ní mọ́tò bá kọ́ kó láyé tó jẹ́ pé kúfùrù náà ló bí Ọlọ́run bá subhanahu wa ta'ala. Irú èèyàn báwọn Ọlọ́run ọba lè fi dé ọlá rẹ̀ bá lò, ó sì foríjì ó ní mọ̀lá jẹ náà, ó sì lè fi déédéé wàhídù àdéhùn tó ṣe lórí àkọ́bá fẹ́rù nǹkan báwọn, ó lè fi bá lò kó fẹ́ bí in tó ṣe nínú rẹ̀ kúfùrù ìkọ́kọ́ lọ jẹrẹ nínú lẹ́nà, ṣùgbọ́n wọn padà bọ̀lá jẹ náà kúfùrù náà ni. Ṣùgbọ́n kúfùrù akbar òun tiẹ̀ sahibuhu mukhalladun fin nar, sahibuhu mukhalladun fin nar, ẹ̀ ń bá ilé kú sórí kúfùrù akbar tiẹ̀ inú náà ló wọ́n rà sí. Ṣùgbọ́n àwọn tàbí máa sọ̀rọ̀ rẹ̀ kúfùrù asgaru ni wọ́n téèyàn bá ṣe ẹni wọ́n lórí hadar sharif, ṣùgbọ́n Ọlọ́run bá subhanahu wa ta'ala fa'alun lima yurid, nítorí báwo ni máa ń ṣe hukumu rẹ̀ Ó lè dùn lọ́tọ̀, ṣùgbọ́n irọ́ ọlọ́pàá mo fi mọ̀ sí àmì mo fi fẹ́ bẹ́ẹ̀ ni àti fọ́dúlò mi tó yẹ kó wà wá sẹ́ kó fi bọ́ọ̀lù mọ́tà jẹ̀ náà. Nínú pẹ̀lú kufr asgar, àfáà ní al-kufr asgar la yakhruju min al-millah, kèé jẹ́ ọ̀yàn kóònù pàtàkì. Ẹni tó bá fẹ́ kèé di kèfèrí àgbàtà, kèé ṣe kó jáde kèfèrí pé eléyìí wọn ní sìn àlè kí lẹ́yìn ẹ̀mọ́, àlè gbóni jẹ̀nẹ́zà rẹ̀, àlè gbógun rẹ̀ ara àfáà ní ara wọ́n wà kúfùrù làálì ẹ̀wọ̀n kan sáà àfáà sọ́mọ́. Irú kúfùrù tá à ń sọ tó jẹ́ pé kúfùrù asgar ni òun ni kúfùrù tó ní í ṣe pẹ̀lú ìṣesí, kò ní kankan ṣe pẹ̀lú ìtìkọ́ọ̀tù. Kúfùrù akbar ní kankan ṣe pẹ̀lú ìtìkọ́ọ̀tù. Ẹwà pẹ̀júwe kúfùrù shak wa dhann wa rayb, kéèyàn máa yẹ ṣọ́kà rajul fil ba'th kama qulna sabiqan, kéèyàn máa níyè méjì nípa bí sọ́nà ògbà àjèjì báyìí ẹ̀gbọ́n yẹn gbé kí ni yẹn ní kan ṣe pẹ̀lú àkìlẹ̀ àgbẹ̀ nìkan ṣe pẹ̀lú ẹ̀ nínú àkídà, nínú usulu sita, nínú nǹkan ìpìlẹ̀ àtọ̀yẹ kí mùsùlùmí ò ní òun náà ni pé wà tu'min bil qadar khayrihi wa sharrihi, bákan náà ni pé wà tu'min bil ba'th, al-iman bil ba'th, kó ní mọ̀ pé Ọlọ́run bu àjèjì nínú akẹ́kọ̀ọ́ kan nú iman nìkan kàmá jáde hadith Umar, hadith náà kejì fi arba'in an-Nawawi tó ń sọ Ọlọ́run bá nígbà tí ibi lọ ń bèrè lọ́wọ́ bí ẹ̀rọ sọ́nà fa akhbirni 'an al-iman, fa akhbirni al-iman, ṣàlàyé fún mi nípa tí ń jẹ́ iman kẹ́mta sọ an tu'mina billah, kó ní àwọn Ọlọ́run bá ọgbà màlẹ́ká gbọ́, ọba rúṣùlù gbọ́, kọ́ ọgbà tí a gbọ́ al-yawm al-akhir, kó o tún gba ọjọ́ kan gbọ́, ìjọba àfẹ̀nù tí ìyẹn ní sọ̀kọ̀lá kiri àgbẹ̀ nípa àkìlá àkìlá nìyẹn kéèyàn wá ní sákò àwọn báyìí tí wọ́n gbàgbé ni ẹgbẹ́ jáde àwọn ọba aláwọ̀ kọ̀ kankan tí ní wọ́n mú bá kúfùrù fi i'tiqad nìyẹn, kúfùrù akbar nìyẹn, yakhruju sahibu min al-millah. Ẹ tí bá ti nírò nǹkan bá ti jáde ó ti mú kóònù sáàmù torí pé ìkànnù akẹ́kọ̀ọ́ mẹ́fà tí mọ̀ ń gbé lórí lọ́dà kò yẹn wà dé. Ṣùgbọ́n kúfùrù akbar tiẹ̀ kúfùrù amali, iṣẹ́ ni èèyàn fi ń ṣe kúfùrù, kò ní nǹkan tó pẹ̀lú ìtìkọ́jù níbi iṣẹ́ lè ti tàìmórí sọ́lọ̀ sẹ́tẹ̀ yẹn ṣe. Ẹ bá ti mú àpọ̀lọpọ̀ àwọn àdílé ilẹ̀ ta'ala tí ó fi lè bá wà wádìí dáadáa. Àfáàní wà wúwo zòló bí lẹ́tí wọn tẹ̀síyẹ́tì ha wọ́n wọ́n kúfùrù, òun náà ni ìran wọ́n wọ́n zòló, òun náà ni àwọn ìran ẹ̀ṣẹ̀ kan. Ẹ̀ṣẹ̀ kúfùrù asgar kí ni zunubu ni ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n ó yàtọ̀ sí àwọn ẹ̀ṣẹ̀ jura wọn lọ ẹgbẹ́ àti mọ́tàlá yìí. Ṣùgbọ́n ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ wo náà kúfùrù asgar ẹ̀ kápẹ́ ìkẹ́kẹ́ ní kúfùrù kìí sẹ́nu ilé àti ọ̀gbá o. Ẹ̀ka ṣe zẹ̀lẹ̀ ìsìnkẹ́ ní bọ́lá ẹ̀ka fún ìrìn kéde àwọn ẹ̀ṣẹ̀ jùlọ náà ara. Ká bá ní àwọn ẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ kan ká wá ní sọ́ọ̀tìbò dè sára ẹ̀ bá fi sẹ́ran tó wá ń pe ẹ̀ṣẹ̀ yẹn ní kúfùrù kúfùrù náà kọ́ ìlú nìyẹn. Ẹ̀ṣẹ̀ ní ìkẹ́gẹ́gẹ́ ló tuntun ní pé ẹ̀ ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ òfin sẹ́ran tí ń pè fún wa. Tàbí ẹ̀kúrá ní pé nǹkan ní kúfùrù àwọn fíṣk kí máa sì ní bí ọ̀rọ̀ ní wọn níbi ọ̀rọ̀ nífàkù insha Allah ta'ala. Ọlọ́run bá ń pè rẹ̀ ẹ̀ṣẹ̀ kúfùrù fún wa, àbáyọ̀bí ní ń pè nǹkan kan ní kúfùrù fún wa tó fún kí ní yẹ ẹ̀ṣẹ̀ ni wọ́n bá ti pè kúfùrù kúfùrù náà ni ṣùgbọ́n kúfùrù wo ni o? Kúfùrù àmàlí ni. Kúfùrù kí a fẹ́ o? Kúfùrù àmàlí ni náà ti pè kúfùrù asgar. Ẹ wà mú inshallah mú kó àpòjù wa tí o kílẹ̀ rárá. Àfáàní òun náà ni wọ́n wọ zùrùbù lẹ́tì rọ̀ tẹ̀síyẹ́tò wà fìkìtà wọn nà kúfùrù ni. Ìní ẹ̀ṣẹ̀ tẹ́ pé a rí pípé ní kí pé kúfùrù ní nǹkan yóò a rí inú Kùránì àbí inú súnà, ẹ̀ṣẹ̀ tẹ́ pé kúfùrù ní Kùránì àbí súnà fún wa. Ó yà látẹ̀sílù ìlà haddil kúfùrù akbar, owó tó yẹ pé kúfùrù akbar ń tẹ́ o. Ẹ má ṣe kèé ṣe pé yọ̀rọ̀ àná o. Sẹ́gbẹ́ kọ́ ìlú rẹ̀ ẹ má ṣe àjogún rẹ o, yóò sì jogún. Ẹ má ṣe alẹ́kùrù sí láwo akọ̀dà mẹ́jọ gbogbo táwọn sọ yóò insha Allah ta'ala. Àfáàní mísìlì kúfùrù ni'ma, àpèjúwe irú táwọn sọ yìí kéèyàn ọmọ ṣàìmóore tí orí tọ́lọ́wọ́ bá ṣe fún yàn. Ọlọ́wọ́ bá ní fa amma bi ni'mati rabbika fahaddith. Orí tọ́lọ́wọ́ bá rẹ̀ bá ṣe fọ́ hadith, máa sọ fáwọn èèyàn tí ọlọ́wọ́ bá sọ̀rọ̀ fún mi o, lọ́wọ́ bá sọ̀rọ̀ fún mi o. Akọ́kọ́ náà wà fáà ní fahaddith, tọ́lọ́wọ́ bá gbọ́n fahaddith, máa kọ́ àwọn èèyàn lára kó ní ṣukuru ni'ma nìyẹn. Tó o bá ní mẹ̀kan tó o bá pamọ́ tó o kọ́ àwọn èèyàn, kúfùrù ni'ma nìyẹn. Ọlásán lé ọwọ́ ń wọ aṣọ kankan àti bí àkìsà àti wàá gbó òtún lọ ó ti á ká mọ́ lẹ́yìn fún kó dé à ní zúdù náà ni o mo náà yíṣẹ́ ìdíkà káwọn èèyàn mọ́ ṣe Ọlọ́run bless mi iṣẹ́ ni yẹn ń ṣe ní kúfùrù ni'ma. Fa amma bi ni'mati rabbika fahaddith. Kúfùrù ní ṣe kúfùrù ni'ma orí tó lọ́sẹ̀ fọ́ ọ̀fẹ́ ka ọmọ Kùránì ká Owó adégbò tó ti fẹ́ kírun àwọn èèyàn. Owó àwọn èèyàn yìí pé káwọn èèyàn máa rò pé mò ń sọ ìyá fún wọn. Wọ́n jẹ́ nǹkan kúrò àmọ̀tẹ́ Mẹ́ka ọwọ́ ń kà á di àgbẹ̀ bó sì tó o sì Mẹ́ka jù bẹ́ẹ̀ lọ. Ó sì mọ̀kọ́kọ́tà náà lè ríyá ọ̀bẹ́ ríyá náà ni o ti kó wàhálà ni. Kúfù ní ẹ̀mẹ́ nìyẹn. Orúkọ ìran èyí ìran orúkọ bá ti fún yẹn téèyàn bá ti ń dọ́ọ̀bù mọ́lẹ̀ kúfùrù nìyẹn. Kúfùrù kíra pé o kúfùrù ọ̀rẹ́ pàdé kúfùrù kíra pé kúfùrù ní àmà. Al-madhkur fi qawli ta'ala ọlọ́ba sọ ní Qur'an sọ́tì Nahl pé a'udhu billahi rajim ọlọ́ni wa daraba Allahu mathalan qaryatan kanat aminatan mutma'innah ya'tiha rizquha ragadan min kulli makan fakafarat bi'an'amillah. Allah subhanahu wa ta'ala sọ tẹ́lẹ̀ àfọwọ́ Abdullahi ibn Abbas sọ. هذه الآية اللهم بس آية كان نقبة أو على مكة. الله sọ nípa àwọn ará Mẹ́kà. Àwọn ará Mẹ́kà yìí Ọlọ́run bá ní wa daraba Allahu mathalan. Ọlọ́run bá ní mo fàpọ̀jù wòye lílẹ̀ fún yín. Qaryatan àwọn ìlú kàmánì kanat aminatan tẹ́ ẹ bá ń wá pé ìtọ́mi ẹ̀ balẹ̀ tọ́kàn wọn balẹ̀ pọ̀ àwọn náà ní kẹ́ ẹ máa lọ bá mutma'inna aminat wọ́n ní fọkànbalẹ̀ mutma'inna ẹ̀mí wọn tó wà balẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n kí ni tẹ́ kì í tó wá fẹ́ balẹ̀ nìkan lórí yà ya'tiha rizquha ragadan min kulli makan. Gbogbo jíjẹ mímu wọn ń wá bá wọn ragadan ayé àníhàn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú láì múna dání min kulli makan gbogbo ọ̀nà là ń gbà gbé jíjẹ mímu wọn wá bá wọn. Ṣùgbọ́n ti bẹ́ẹ̀ ńkọ́ fakafarat bi an'amillah fakafarat bi an'amillah gbogbo tọ́lọ̀ bá ti fi wọ́n dẹ̀ra yìí ní ẹ bá fi àìmọ́ dúpẹ́ rẹ̀. Irú kúfùrù wo nìyẹn? Kúfùrù náà ìtọ́lọ̀ bá ti fi wọ́n dẹ̀ra tẹ́ kẹ́ dúpẹ́. Abúlé ibn Abbas ní Allahu akbar Quran dọ́gà o ṣùgbọ́n ìlú tafsiru Abúlé ibn Abbas pẹ́ sọ̀rọ̀ nípa ayé ó ní ìtọ́lọ̀ bá mẹ́rin bẹ́ẹ̀ ni wípé àwọn ará Mẹ́kà ẹ máa wò ó ilẹ̀ afẹ́lẹ̀ nílẹ̀ wọn o. Ibrahim rẹ̀ bá wọn ṣàdúrà jọ sí ọ́fíìsì báyìí lù bẹ́ẹ̀ tí ń bẹ lọ́wọ́ bá ìwọ ọlọ́wọ́ bá mo ti fi ọmọ mi yìí àti àtìyàwó mi mo fi wọ́n lẹ̀ wádìí nǹkan rẹ̀ zẹ́rẹ̀ mo fi wọ́n sí ilẹ̀ òkú ní kìí mú ọ̀tá jáde mẹ́ o. Ìwọ náà jẹ́ kí jíjẹ mú ọ̀sàdọ̀ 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 Ọlọ́run ti mo ti gbọ́ fọmọtí ọ̀hún yìí mọ̀ jẹ́ wọn gbádùn kó lẹ́yìn jẹ́ ẹ̀jẹ̀ mùsùlùmí wọn wọ́n gbádùn báwọn wọ́n ní sùnmọ́ rẹ̀ ní àmì tàbùtùmọ̀ ìnà ya'tiha rizquha ragadan min kulli makan. Ẹ̀yin tẹ́ pé ilẹ̀ òkú òní lẹ́yìn tí mo sì ń jẹ́ wọn jẹ́ kẹ́ máa mú lọ́rùn ẹ̀kú jẹ́ kẹ́tùtù ṣùgbọ́n fakafarat bi an'amillah afa Abdullahi ibn Abbas ni fala ja'a nabiyyuna Muhammad sallallahu alayhi wa sallam ilayhim bi risalati rabbih kafaru bihi. Bí wọ́n ṣe wọ́n mọ́dún tó yẹ Ọlọ́run ilẹ̀ wọ́n gbàdúrà sọ wọ́n gbàdúrà sọ wọn mo wá gbàdá gbèjìlẹ̀ láàárín wọn ó dá ànábì ìgbẹ̀yìn rẹ o Muhammad ibn Abdullah mo fi sànàbí fún yín ẹ̀yà ẹ̀ máa tẹ̀lé òun nànàbí aná omi là tọ́lọ̀ bá sọ mẹ́wọ̀n Abdullahi ibn Abbas ni òun náà níbi ẹ̀sọ́tọ̀ nàbí yẹn Muhammad òun ni gbígbé yìí kọ́lọ́ gbàdá gbèjìlẹ̀ láàárín yẹn fakafara bi an'amillah kàkà wọn gbàdá bí yọ kí wọ́n tẹ́wọ́ gbà pé ah ọmọ sẹ́kẹ̀ fún ọjọ́ ni bàbá tó sì bá ní bẹ́lọ̀ sí ààyè àrọ́mọdémọdémọdémọdémọdémọdémọdé ọmọ rẹ̀ náà ni wà Ibrahim anabi Muhammad ọmọ Ismail ni wọ Ismail bin Ibrahim àbí so àwọn ọmọdé bàbá tó bá ní ṣàdúrà ń jó ní náà rè ilé wọn fún ànábì ni wáyé sẹ́kẹ́ gbádùn kù sànàbí kí wọ́n gbàgbé ànábì kí wọ́n sì tẹ̀wọ́ gbà tó wí ṣùgbọ́n tó ń tirẹ̀ kọ́ káfàrọ́ bí àmàlà ìṣe dára ṣùgbọ́n kúfùrù kí ni yẹn kúfùrù ní àmà Ọlọ́run wá pé ìṣesí wọn ẹni ṣèṣì kúfùrù máa pé táwọn sọ pé kúfùrù tó gbé kúfùrù márùn ní àkùnrin wàhálà mi máa pé ní àwọn ará Mẹ́kà àwọn àbákìrì náà bẹ́ẹ̀ ni wọ́n bẹ́ẹ̀ ni wọ́n màkì yìí làwọn náà màkì ni wọ́n Umaru gàgà ṣùgbọ́n àwọn ọba yìí táwọn aráàlú wọn ẹsẹ̀ lọ́pọ̀ yìí kúfùrù ṣùgbọ́n kúfùrù wọn kúfùrù ní ẹ̀bà ẹ̀ wà gbẹ́mìí bíi tàwọn ẹ̀sìn gbọ́ tó jẹ́ pé bàbá rẹ̀ ló sì máa ń ṣàdúrà sáyè kúfùrù ní ẹ̀mà nìyẹn kálẹ̀ ẹnikẹ́ni tọ́lọ́run bá gùn lẹ́bùn kan tí wọ́n ń ṣe àìmoore sí Ọlọ́run lórí ẹ̀bùn tọ́lọ́run bá bùn yẹn àní ìwọ sì ń ṣe kúfùrù ṣùgbọ́n ìta mí nìkan pé a ti lẹ̀kọ́ òun Islam kọ́ òun ìta mí nìkan pé òun ṣe kúfùrù ní ẹ̀mà obìnrin tọ́lọ́run bá bùn lẹ́wà tí wọ́n ń fi ẹ̀wà ń dámú sí balẹ̀ ṣe a bọ́n ti dáadáa tó báyìí yín wà yín fìtì náà ló káfù ẹni ah subhanallah sísà kẹfìrọ ẹsìn ṣe kúfùrù ah àwọn tó ṣe yẹn lẹ́gbẹ́ kí ìsọpẹ́ ṣe kúfùrù Islam ṣùgbọ́n ṣe kúfùrù ní ẹ̀mọ́ Ọlọ́run owó tó lọ́n bá ti fi ń pa kúbú ìlẹ́wà yìí bẹ́ẹ̀ ti dáa tó yìí ń tẹ́ ẹ lè fẹ́ ṣètò lọ́nà ní pé kẹ́ ẹ lo hijab tó ní kẹ́ ẹ fi bò mọ́lẹ̀ kó wọ́n jẹ́ pé ọkọ́ jẹ́ pé ọkọ yín nìkan ní ọmọ ẹ̀ránṣẹ́ sí ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń tàkà tẹ́ fi ń tábàlẹ̀ bá wọkọ̀ yìí kúfùrù lẹ̀ ń ṣe kúfùrù ní ẹ̀mọ́ yìí ṣe mú sùkúyà ló fi jẹ́ pé ààlẹ́ nìkan kan pé òsì jáde mùsùlùmí níta ń sọ tọ́lọ́run bá kọ́ kúfùrù àti kíni là ń pè ní kúfùrù.
Aya dùbà ẹjẹ́ bọ́nù ahadith alwarida an Rasulillahi sallallahu alaihi wasallam nípa pé àwọn kankan bẹ́tẹ́ kúfùrù náà ni wọ́n, ṣùgbọ́n kúfùrù kí ni o? Kúfùrù amali. Mislu qital al-muslim al-madhkur fi qawlihi sallallahu alaihi wasallam, lápòjúwe kéèyàn máa bá mùsùlùmí jà kúfùrù ni. Kúfùrù wo ni? Naam, naam, kúfùrù ni'mat, kúfùrù asghar ni, kúfùrù amali ni. Kí ni àríwá? Allah subhanahu wa ta'ala qabla dha أنا صلى الله حديثي من هذا حديث أخرج الإمام مسلم من حديث عبد الله بن مسعود، قول صلى الله بني سباب المسلم فسوق وقتال كفر، أخرجه الشيخين. قول صلى الله بني سباب المسلم كي يوم أبو مسلم أريد داوي ويري تتاني wọ́n ta lè báwí ó di mùsùlùmí fusuq, ìwà pòkì, àmì pé yìí ṣe ní Ọlọ́run tó tọ́ ni kí wọ́n mùsùlùmí. Wà qitaluhu, kéèyàn mọ́ wá bá mùsùlùmí jà kúfùrù. Jẹ̀bá àtàlíbá ní pé kankan kúfùrù àmì sallallahu alaihi wasallam qitaluhu kúfùrù, kọ́ ọmọ wá bá mùsùlùmí ọmọ ìyá rẹ̀ jà kúfùrù ni. Sábà wá sọ kúfùrù òpin ajẹ́ fún gbogbo mùsùlùmí tó ti gbé ìyá rẹ̀ jà ìbò ni wọn. Tó bá wá jẹ́ pé bá ní àwọn pàṣẹ sọ́tún Hujurat tọ́lọ́ bá tún sọ yìí pé wà ń tọ́ ìfàtàní minal mu'minina iqtatalu. Wọ́n gbọ́n ní káwọn afẹ́fẹ́ tó pé tí wọ́n gbé mọ́ní Hajj rẹ̀ yìí yóò kàn mọ́ fi pọ̀ ọdún pé ní kọ́ ọmọ ní kúfúrú òpin ní mo kúfúrú sí ẹjọ́ ayé àkùrá àtàdé ìfìdí. Ọlọ́ni wà ń tọ́ ìfàtàní minal mu'minina iqtatalu. Tá a bá rí tọ́ ìfà méjì, ikọ̀ méjì nínú àwọn mùmìnì àbí ẹni méjì mùmìnì, ọlọ́gbọ́n mùmìnì ọwọ́ ní iqtatalu tí wọ́n ń jẹ́ lára wọn, ó sì lè kẹ́ni kiri fún wọn mùmìnì àmì sọ pé wà qitaluhu kúfùrù ẹ̀ ti mọ bára yín jà kúfùrù ni. Àbí Ọlọ́run ṣe ń pè wọ́n ní mùmìnì, àwọn méjì tẹ̀ ń jà àbíkọ́ méjì tẹ̀ bára wọn jà bọ̀dà yà ń tàbí tẹ̀ ń jà, Ọlọ́run pè wọ́n mùmìnì pé tí ẹ máa ń jà kò mí pé wọ́n yé ṣe mùmìnì mọ́. Àbí sì nǹkan ẹ mọ bára yín jà kúfùrù ni. Ajẹ́ pé kúfùrù láti bí sọ bẹ́ẹ̀ ni kúfùrù àmàlẹ́, kúfùrù tí yóò gbé kó nu Ìsìlámù ni. Ọkọ àti àwọn tí ń jà, Ọlọ́run bá tẹ́ máa ń jà ẹ̀yẹ jù yàrá ọba hakama min ahlihi wa hakama min ahliha. Ẹgbẹ́ àwọn èèyàn gidi, àwọn ọlọ́gbọ́n dìde ní ìdílé ọkọ àti ìyàwó, ẹ sì ṣe ìsìláhù. Ọlọ́run sì kò sọ pé mùsùlùmí mọ́. Àmì sì wà qitaluhu kufrun, ìyẹn ni pé kúfùrù àmàlì kẹ́ ẹ mọ́ bára yín jà ní mùsùlùmí méjì, ìwà kúfùrù ni ìwà tó sọ àkọ́kọ́ náà àfáà ní kẹ́ẹ̀dù wọn pẹ̀lú ilé àwọn kan ní nítorí pé ìṣesí àwọn kèfèrí ni. Àwọn kan rárá nítorí pé ìṣesí tó yẹ pé tẹ́ ẹ̀ bá ní tètè rá mbẹ́ ó lè máa fọ́ yín lórí fún ọjọ́ náà kẹ́ ẹ mọ́ jàjà àjàkọ́ akátá gbogbo ẹ bá wa sọ́gà ìdíjọ́ bẹ́ẹ̀ yẹjú ẹ̀gbẹ́ kò tẹ́lẹ̀ mímí. Ṣé mùsùlùmí náà ti wọ́n sẹ́bi ẹ̀ ti fẹ̀ báyìí? Islam kọ́ mùsùlùmí èsẹ̀ tí mọ́jà pé tí máa ìdí ẹmu kódà káàdì bí kò jí wọ́n bá ní ẹjọ́ ìrìnsì mi gbọ́. Ó lè pa gbọ́dọ̀ lórí iwájú Ọlọ́run ọba kìkìrì kọ́lá bọ́lá wọn sọ̀kàrà sọ́mọ́ àṣọyìn ìdá kúfúrú ni ìwà ìgbé yín súnmọ́pọ̀ kìfòlè pọ̀ tẹ́ẹ̀bà yìí tẹ̀sí lábẹ́ wọn kẹ́ ló àwọn afáàní ara tẹ́lẹ̀ bí sáà mẹ́rin wípé kúfúrú nẹ́ẹ̀mẹ́ ìyẹn ni pé ẹ̀ ń ṣe kèfèrí sídẹ̀ra Ọlọ́run ọba lórí yín. Kí lẹ́ẹ̀mọ́ bára yín jásí pé pé méjèèjì ẹ ti jọ wà ẹ ti jọ wà ní bèbè náà kó tó di pé Ọlọ́run ọba padà yọ yín kó bẹ́ẹ̀. اذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا. وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. آل عمران. Ọlọ́run ọba ní wa'tasimu bihablillahi jami'a. Ẹ má dìrọ̀ mọ́ fún Ọlọ́run ọba, ẹ má pẹ̀lú ayé, ẹ má fi nǹkan kan pẹ̀lú ayé, ẹ má fi mọ́sáàsì pẹ̀lú ayé, àwọn ìjọba mọ́sáàsì bínú àmùdá, ẹ má pẹ̀lú ayé, ẹ má fi ẹgbẹ́ pẹ̀lú ayé, ẹ má fi ìlú pẹ̀lú ayé bí àwọn ọmọ òkè ògùn àwọn àbàdàn rẹ̀ láà, ẹ má fi Jésù pé ọkùnrin àwọn ọkùnrin àwọn obìnrin ẹ má fi wa'tasimu bihablillahi jami'a. Ẹ má fi àwọn star black black inú àwọn white white, ẹ má fi pẹ̀lú ayé gbogbo sẹ́wọ́n lè gbé àti pẹ̀lú ayé láyé, ẹ má fi pẹ̀lú ayé lórí ẹ dìrọ̀ mọ́ okùn Ọlọ́run bá lápapọ̀. Ọlọ́run bá ní wala tafarraqu, ẹ mẹ́pìn yẹlẹyẹlẹ. Umma nàbí ẹ mẹ́pìn umma kan ní wa. Wa anna hadhihi ummatukum ummatun wahida. Ọlọ́run ní umma yìí umma ẹ̀yọ kan ní wa ana rabbukum. Ìmí Ọlọ́run bá yín náà ẹ̀yọ kan ní. Kí lẹ́yìn bá máa pé sí Ọlọ́run wa ní wala tafarraqu, ẹ mẹ́pìn yẹlẹyẹlẹ.
Wadhkuru ni'matallahi alaykum. Tẹ́ ẹ̀ bá tẹ kẹ́ ẹ bá ti wà fẹ́ mọ́ ẹja jẹ́bẹ́ kan kí ló lè fàtàkì pé yà ìwọ lọ́wọ́ ti tẹ́ kébìsì tèmi ìgbà yìí ti mẹ́ kọ́lá yẹn ní kí ló máa yẹ kọ́lá yẹn ní gbọ́ sẹ́kọ̀ọ́ yìí mẹ́ kọ́lá yẹn bẹ́ẹ̀ bá ti wá sí ìdíjókòó mẹ́ kọ́lá tẹ́ gbọ́ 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 fẹ́ fẹ́ kí àmì yìí ní jẹ́ fẹ́ síbi dáná ní bàbá Ọlọ́run wá ní ẹ mọ̀ pé ẹlẹ́yẹlẹ́ wadhkuru ni'matallahi alaykum. Wallahi Islam jọ ewu bí ẹ̀yà ẹ̀ ṣe ba ẹ mọ̀ bí àfẹ́fẹ́ ẹnu ayà kọ̀kọ̀ bá di ìtumọ̀ ẹ̀ o wadhkuru ni'matallahi alaykum. Ọlọ́run bá dé mẹ́rin lẹ́sí ìdẹ̀ra mi Ọlọ́run lórí yìí. Idh kuntum a'da'an. Kí ni àwọn ọmọdé pé ń bọ̀ jẹ́ pé tẹ́lẹ̀ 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 rí ìbàdà tí òkè ògùn ẹ̀yìn sọ̀rẹ̀. Idh kuntum a'da'a. Ọ̀fà àtẹ̀rìn ilé ẹ̀yìn sọ̀rẹ̀. Fa'alafa Allahu fa'alafa bayna qulubikum. Èmi mú sẹ̀mí papọ̀ ẹ̀yin ará Mẹ́kà àti Mẹdínà ibẹ̀ ẹgbẹ́ tán. Mẹ́kà àti Mẹdínà ìlú ọ̀tọ̀ ní ẹ̀ papọ̀ ìran ní ọ̀tá ṣùgbọ́n ọ̀tá náà ìdílé tẹ̀lẹ̀ ìjọ ní àwọn kọ́ àti Mẹdínà gẹ̀ ẹ̀mbra yín jà ní. Bàdó kúrọ̀ yín lọ bàbá lọ́nà zero jà kí kankan ẹ̀ mẹ́ gbógun ti ayé àwọn ará Mẹ́kà náà ẹ̀ mẹ́ jà ní ṣùgbọ́n mi mo fi Islam sọ yín papọ̀ mo fi sọ mí papọ̀ ní. Fa'alafa bayna qulubikum fa asbahtum bi ni'matihi ó sọ̀rọ̀ àbí bẹ́ẹ̀ fa asbahtum bi ni'matihi ikhwana. Islam mo fi ìdẹ̀ra mi mo fi sọ yín di ikhwan ẹ bá dọ̀mọ̀ yá lẹ́bàá ń fa sàbá ìfúnra ẹ máa fura yín ẹ bá ẹ wá ti jọ fẹ́ràn yín pa. Ọlọ́run bá ní wa kuntum ala shafa hufratin minan nar. Kúndà ẹ̀ ń gbàgbé etí bèbí náà lè wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ fa anqadhakum minha èmi mọ yọ yín kú ò lè ṣe ìbílẹ̀ tí mo ní ẹ lọ ọ̀nà jẹ́ náà ẹ mọ̀ wọ́n lọ. Jàmáà kí wọ́n bá pè ní bó ṣe sẹ́gun papọ̀ ó pè ní ẹ̀mọ́ àbíkú bẹ́ẹ̀ kúrò ní ìmọ̀ta lọ́wọ́ àlékún ẹ̀rẹ́ ìdára lọ́nà ìwà lórí kí ìdára lọ́nà mo fi ṣe papọ̀ kẹ́ ẹ̀ tó wá bẹ̀rẹ̀ ìjà lẹ́yìn ìgbà náà kí ní ọmọ jẹ́ kúfù irú kúfù wo kúfù ní ẹ̀mọ́ ooo kò kílíà kúfù ní ìmọ̀ ni ìdára ni mo fi ṣe papọ̀ ní mo fi sọ pé kẹ́ ẹ mọ́ pàdé ẹ sì lé lómi ọmọ ìyá méjì wọ́n tán wọ́n ṣe gángan wọ́n lọ́rọ̀ yóò lọ́rọ̀ lọ́rí wọ́n sì wọ́n ra wọn lọ. Wọ́n ní àbúrò àbílẹ̀ mi ọmọ ìyá mi ní Islam wọn ó jọ lọ́mọ sílẹ̀ ara wọn. Wọn ní kìsìbí ẹ̀sìn náà ni ní ìmọ̀ Ọlọ́run ní Islam síbi àti yín tẹ́mi fi wọ́n kọ̀kọ̀ báyìí kábí wá mọ́ ẹ wá jà pé tó bá lè tó fúfúrú ní ìmọ̀ ọ̀run tó lọ́ọ́ bá ti fọ́ tó ṣe papọ̀ ni. Sibabul Muslim fusuq wa qitaluhu kufrun. Kẹ́ ẹ máa jà kúfùrù ní kúfùrù ni'ma ni. Hadha hadith min hadith ta'ala pé Abdullahi ibn Mas'ud. Àti lẹ́ni pé àbísà pé kéèyàn máa jà láàrin àwọn ó pè ní kúfùrù. Kí wá sí gbogbo ẹ má ti jà lójú kẹfì ó kó nu Islam yọ̀rọ̀ àná o ẹ má ti wọ́n ara o ṣùgbọ́n dáhùn ní kúfùrù ni'ma ni kútù ń ṣe àìmúre bẹ́ẹ̀ orí tọ́lọ̀ sí fún apóhùn Islam sọ papọ̀ ẹ fẹ́ ta ìmúre sí pé Ọlọ́run ò sí nìyẹn. Ìdẹ̀ra lọ́run ní pẹ̀lú àpapọ̀ yìí ẹ mọ̀ jìjà fìjà pé ẹ mọ̀ jà fẹ́gbẹ́ pé ẹ mọ̀ jìjà fi pásínà àti àjọkú pé ọ̀rọ̀ ń bẹ̀ bọ́ pẹ́ pásínà ìtẹ̀sí pé ẹ̀yin sẹ̀bí sí pé ìtọ́kẹ̀ mi ọ̀rọ̀ tó mẹ́ pé ọ̀rọ̀ tiẹ̀ ní dáyanjú wọ́n sọ ní ọ̀rọ̀ mọ̀ wà lọ́wọ́ sábà búrẹ́ pẹ̀lú pásínà rẹ̀ jáàmù pásínà rẹ̀ búrẹ́ pẹ̀lú kì í sọ̀rọ̀ ń bẹ̀ àgbẹ̀ tá a bùlẹ̀ sọ̀rọ̀ sí ṣùgbọ́n kọ́ ẹ pé pásínà tiẹ̀ ọmọ wa lórí ń bọ̀ ó pẹ̀ ń bá nàbí wala tafarraqu ọlọ́dẹ ẹgbẹ́ pé o tẹ́ ẹ bá pé qitaluhu kufrun yóò dó bá láyé mi Ànábì sallallahu alaihi wasallam òní wọ́n fi olùyà fáwọn ní nínú ọ̀rọ̀ tí a fa Ànábì sọ yìí pé la tarji'u ba'di kuffaran la tarji'u ba'di kuffaran yadribu ba'dukum riqaba ba'd. Hadha al-hadith min hadith Jarir ibn Abdullah ومن حديث عبد الله بن عمر رضي الله تعالى عنهما وارضاهما في صحيح ثم جاء رواية جرير وإن شاء الله صلى الله عليه وسلم إن صح حديث يني حجة الوداع أو في الوداع حديث صلى الله عليه وسلم حج كان النبي حج يوكا قولي أمسامسي ní Hajj dára bí sẹ́yẹ tó jẹ́ ọkàn náà òun náà ní Hajj dàgbére ó ń sọ̀pọ̀lọpọ̀ ìmọ̀rọ̀ fáwọn sàhábà bẹ́ẹ̀ nínú ẹ̀nà àdéhùn ìbára ibi sáríà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a bá wọn yẹn sọ tí wọ́n á bá wọn yẹn sọ nǹkan Jarir ibn Abdullahi olóhùn ọ̀sán ní hajjatul wada hamsa àwọn sí Hajj kódà nígbà tí wọ́n sọ hadith eléyìí ó ń ṣe déédéé yawm an-nahr ní Mina. Mina ni wọ́n wà níjọ́ tí a máa gbọ́dọ̀ táwọn máa sọdún ọdún Eid al-Adha léyà táwọn Aláàjì ogun rẹ̀ ní Múnà hamsa àwọn kárọ̀tẹ́sì tó wù kankan hamsa àwọn akọ Jarir ibn Abdullahi pé jẹ́ ó yà mọ́ sọ fáwọn èèyàn ní ìsìn sansitive náà Mọ́ dá gbogbo àwọn ìlàkẹ́ nìsín, mọ́ dá wọn lákẹ́. Bí kí wọ́n sọ pé ká dákẹ́ àdìgbò yẹn ni pé mo fẹ́ báyé sọ̀rọ̀ ní ìsìn ọdún mo fẹ́ báyé sọ̀rọ̀ mo ní ìdí àtàṣe kálukú yìí. Ẹ̀mí sọ̀rọ̀ báwo yẹn ti dákẹ́ tán. Àmbà nínú wáyà kan sọ pé wáyé hak wáyé lakum, nínú wáyé mi ní wáyé hakum, nínú wáyé mi ní wáyé lakum. Pọ̀pọ̀ kọ́kọ́ ọ̀rọ̀ àfáà mi lórí kẹ́mọ́ méjèèjì, ṣùgbọ́n ànídìí rẹ̀ ní ìsìn. Àmì wáyé hakum ẹ̀já lóyún tẹ́bẹ̀lú wáyé hù nínú lọ́gọ̀ àrọ̀bíyà, ìtumọ̀ ẹ̀ ní pé tẹ́nìkan bá ṣubú ní ìsìn, nàám, ẹnìkan ṣubú, ṣùgbọ́n kìí ṣe tó yẹ kó ṣubú ní ẹni yẹn sọ́dọ̀ bó ní wáyé hak bí ẹ pé ó ti ṣubú, ṣùgbọ́n bẹ́ẹ̀ pé fi pìtì rẹ̀ pé ó ṣubú, ìtò ṣẹlẹ̀ tí ọ̀dá, ṣùgbọ́n wọ́n fi ọ̀rọ̀ yẹn pìtì rẹ̀ ṣùgbọ́n ìfẹ́ ó ti ṣubú ráì, ṣùgbọ́n ó sì á ṣubú, ó ṣubú, ó ti kẹ́ ó ṣubú, ìṣubú ìtọ́mì yẹn ó fi ń láàánú rẹ̀ ní o. Ẹ̀sán wọ̀ ìṣàkó mùsùlùmí kan sì bọ̀ tẹ́ kò nú ẹ̀ àdúgbò yìí sì ń sẹ́mi nàbí wàá sọ pé la tarji'u ba'di kuffaran, la tarji'u ba'di kuffaran. Ẹ̀yin sọ̀hábà tẹ̀ ẹ mẹ́mọ̀ lọ di kèfèrí lẹ́yìn tí ń bá lọ tán, ẹ mọ́ di kèfèrí kẹ́ẹ̀mù sami kẹ́mọ́ di kèfèrí, ẹ mọ́ wá di kèfèrí. Ẹ mọ́ tán sọ yadribu ba'dukum riqaba ba'd, yadribu ba'dukum riqaba ba'd. Tó jẹ́ ìjọ mú ìdí kèfèrí ni pé káwọn apá kan tó yẹ bá apá kan jà, kẹ́ẹ̀mẹ́ bára yín jà, yóò padà sọ yín di kèfèrí lẹ́yìn ní irú kúfùrù wọlé yẹ kúfùrù amali. Torí ibi tí ẹ bá sọ pé kúfùrù akbaru èèyàn kó wà láà sẹ́mi pẹ̀lú àárín Muawiya àti Ali wàhálà tẹ̀lé wọ́n jà, wọ́n para wọn, wọ́n sì kẹ̀kẹ́ tó o bá pè yín kúfùrù i'tiqadi àwọn kúfùrù akbar, àti pé o ti yọ gbogbo àwọn sábà tí wọ́n wà níbi àwọn ìṣẹ̀lẹ̀ yẹn, o ti yọ kúrò sábà ìyàwó Aisha ti bẹ̀rẹ̀ wọn radiyallahu ta'ala anha. Afẹ́sọ́ èyí pé táwọn afásàfù bá ń sọ̀rọ̀, wallahi àwọn afásàfù yẹn rahimahumullah, wọ́n mọ̀ ń tẹ́ ń sọ, wọ́n sì máa ń sọ mílẹ̀ ilmi. Wọ́n sọ pé kúfùrù pé wọ́n mọ̀ ń tẹ́ mí kí wọ́n sọ yẹ kúfùrù pé ẹ kúfùrù pé ibi tí ó bà lọ rèé forí gbá mùsùlùmí àlọ́ lọ fẹ́ forí gbá. Ẹ̀wù la tarji'u ba'di kuffaran yadribu ba'dukum riqaba ba'd. Ẹ má di kẹfẹ́ lẹ́yìn mi nígbà tí màtí bẹ́ abọ́sọ̀rọ̀ wà fà ní èèmọ̀ tó mẹ́nu hadith ní ìmọ̀ ìdí mẹ́mẹ́ wọ́n mi la tarji'u ba'di. Ó tún mọ̀ sí nígbà níbi tí mo yìí pé lẹ́yìn Hajj ọdún yìí Hajj ló ti bá láyé mọ́. Ẹ má di kẹfẹ́ lẹ́yìn mi, kò sọ pé yóò sojú òun Hajj ní ti sọ̀rọ̀ ìfọ́ ajẹ́pẹ́ afẹ́mọ̀ pé àyùsá ti ń palẹ̀ rù mọ́, kò sí láyé, kò ní sí láyé lẹ́ẹ̀mí. La tarji'u ba'di. Kí ni ba'di wá níbẹ̀? Tarji'u ba'di pé sàm ti ń gbóòrò pé la'alla akhiru ń tá sọ̀kẹ́rì nínú àwọn kótó mú tá àgbáyé sọ̀rọ̀ rẹ̀ tí ìgbà wa lọ tán ojú kan ní ojú mi ní ìmọ̀ ìmọ̀ hadith nígbà àwọn afáàtì mi àwọn afárá bí ẹni kúrò ti fàmí pé wàhálà ó ṣẹlẹ̀ ní ọmọ yìí tó bàtà yìí mọ́ kayfa la tí bá mi sọ̀rọ̀ ti wà ní hadith àbí Musa al-Ash'ari radiyallahu anhu wọ̀dọ̀ tó ń sọ ọlọ́mọba Musa ní mo jáde nínú ilé kan pẹ̀lú àníyàn wípé lónìí mo fẹ́ lọ rí sàkírímà nàbí, mo fẹ́ lọ rí ìbò ìsá nàbí sukùl ní wẹ́rẹ́wẹ́rẹ́ nígbò ya màtí náà sọ Ọlọ́run sá jáde ní ó ń lọ síbi bírò kan, bírò àríf nísàdé bírò yẹn sọ́kùnrin bá mi sọ̀rọ̀ àníbi lọ bí kí ọ̀nà gbàfẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ bá mi sàyẹn pé tí mo tó jẹ́ kí jáde lé pé mo wá ṣe mo sì fún yín ni mo wá bí kí mo kò wá sáàbù yín lámùsà yín kékeré lọ rèé báyìí ti bàwáàbù níbi gitman tí kí lọ dó ní tó gbé tí bá ti ń wáyé bọ̀ tó jẹ́ pé mi ní kọ̀ọ̀kan mo wá sọ pé nǹkan wáyé bọ̀ kankan pé náà barakallahu fik àbúsà lọ dó bẹ́ẹ̀ musa ni amsa do jókòó ní gbàtẹ́gùn ọ̀sẹ̀ bí bírò àrísù yìí bí ibi adágún kan amsa tó kọ̀ ní gbàtẹ́ tó kankan bẹ́ẹ̀ ọdún náà ọ̀pọ̀ ẹ̀ o bàbá kiri dé ó ní ọtún bá mi dàgbà à ń kọ́ ní ibẹ̀ ní ti gbàfẹ́ tó jẹ́ lọ́bọ̀ tọrọ ìtì ẹ̀dá wa ní sàlám sí ká bàkiri wọlé amsa tàn ọ̀rọ̀ bàkiri ta anamsa ní lọ́yọ̀ dá fún wa bashirhu bil janna tó bá ti fẹ́ sọ fún gbọ́kọ̀ wọlé sọ fún pé mo ní kọ́ ọmọ fún ìrùkọ́ màlìjẹ́ náà. Musa bin Nabi sallallahu alaihi wasallam Bakr amsalam ne ya aba Musa ya Aba Bakr udkhul abu kamsan ti yonda fa buko wọlé o wa abshir bil janna ó sì ní fún nínú pé ọmọ ìjìnà yẹn Bakr wọlé ọmọ salam bẹ́ẹ̀ ní kò tí mo sọ pé ha pọ̀tẹ́ wọ́n lọ sáré bá gbàyà ramsa Umaru sí kẹta sọ Umaru ní sahibu yẹn dáadáa Umaru náà ló bá ń fún ní ìyọ̀ǹda Kó o sì fún nínú pé màjẹ́dá lónà lọ sóko kẹ́kẹ́kẹ́kẹ́ tàbí tó yẹ kókẹ́ Usman bá dé. Bí Usman sì dé láti sẹlẹm ní sábà tó bá dé sí Usman ti dé o, ọkọ ọmọ rẹ gẹ̀gẹ̀ Usman ní dáadáa ní o tó bá fún bọ́ọ̀lù jẹ̀ náà, ṣùgbọ́n wá bá fún tiẹ̀ wípé fabashirhu bil janna ala balwa yusibuhu, ní wọ́n bá fún bọ́ọ̀lù jẹ̀ náà lórí mùsùlùmá ńlá kan tó ṣẹlẹ̀ sí. Àjẹ́bẹ̀ tẹ̀ wò ní wá rọrùn, fìtínà ni ó bí àjẹ́bẹ̀ fún. Kẹ́kẹ́kẹ́kẹ́ bọ́lá rẹ̀ jíṣẹ́ fún mọ́ni. Àwọn àfáà ní ọdí sàǹsọ̀ ń bẹ̀ ó jẹ́ mọ́ ìpè fìtínà àbíbi tí Ọlọ́run ti kẹ́kẹ́ fún àbí ìpè tọ́ọ̀bà sí láyé mọ́ fìtínà kọ́ wà sí lára àwọn àbí rẹ̀. Nàbí wa ń sọ la tarji'u ba'di kuffara. Ẹ mọ́ di kẹfẹ́ lẹ́yìn tí màsí máa wo kí lẹ́ẹ̀fì di kẹfẹ́ rí yadribu ba'dukum riqaba ba'd. Ó jẹ́ pé ẹ mọ̀ wá para yín mọ̀ gbógun tira yín, ṣùgbọ́n kúfùrù sáré bí n sọ mẹ́ irú kúfùrù wo ni? Kúfùrù amẹ́lí ni o. Níbi jẹ́ pé àwọn ṣíà àti àwọn míì bí àkùtà kan tí ẹ mọ ọ̀rọ̀ wá fídọ̀ náà gbàmí tí ẹ mọ lé àwọn ìyàwó mi sọlá bàjẹ́ àìṣà tó kúfùrù àtọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ bútẹ́ mọ́ sọ́pọ̀ àwọn yẹn wọ́n lè mọ́ lórí àwọn àdìlà báyìí. Pé sílẹ̀ lọ sọ pé ẹgbẹ́ ìkẹfẹ́ lẹ́yìn mi Kẹ́mi bára yín jà ajẹ́ pé nígbà wọn ti lọ bá wọn àwọn ìjà kẹfẹ́ gbogbo wọn. Sẹ́gbẹ́ yẹn sọ ẹ̀ nígbà tí a sì lọ bá segin o tí ọba dá. Wọ́n sọ pé man fatahu usul, man fatahu usul fatahu usul, man fatahu usul fatahu usul, wáwò lẹ́lẹ́kejì máa jẹ́ man fatahu usul fatahu usul. Ẹn tí pìlẹ̀ bá ti gbọ́ fún orí ọ̀rọ̀ nìyẹ. Man fatahu usul fatahu usul, ẹ al-wusul wusul bí wá man fatahu usul fatahu usul. Almuhim tabsa minnu hadith Abu Abdullah ibn Umar náà gba nafsu shay'in wa kátó wá lọ ẹjá tó àwọn kan bí tòbí tó tún ní sáyẹ̀sẹ̀ pé káńtà kùfùrù lápòjúwe kéèyàn ọmọ mọ̀nì dáa ìlà àgbáyé èyí kéèyàn ọmọ pàpọ̀ mọ́ra ẹni kẹ́ni kí ló kọ́ yín kẹ́ni ṣubúlò ìṣẹ́ àbáyé kẹwàá ní ó kọ́ mi ní Lukman àyíkọ́ rẹ̀ nítorí pé lẹ́yìn yìí àyín dẹ̀rẹ̀ àyíkọ́ rẹ̀ nǹkan fámìlì yìí o, ṣùgbọ́n tó bí aṣọ́rọ̀ kan gbajúmọ̀ kan nípa báyìí kọ́ rẹ̀ yẹn àbí torí ipò rẹ̀ àbí torí kankan ẹ bẹ́ láti yẹ kọ́rẹ́ àbáyé pé bàbá ni bàbá dáhùn yọ mọ́ ẹ wá lọ rẹ̀ ń mọ́ bàbá mi tí èsì bàbá yín gẹ́gẹ́ kúfúrú nìkan yẹn kò kílíà kílẹ̀ ni wa. Ànábì sallallahu alaihi wasallam sọ min hadha al-hadith, ó sọ lọ́wọ́ sallallahu alaihi wasallam hadith àkọ́jọ́ mi Muslim rahimahullah, ó sọ lọ́wọ́ bá ní hal min hadith Abi Dharr radiyallahu anhu wàdọ́ Ànábì sallallahu alaihi wasallam ní laysa min rajul idda'a ila ghayri abihi wa huwa ya'lam illa kafar. Laysa min rajulin, kò sí ọkùnrin kankan ní ẹ̀sìn wáyé idda'a ila ghayri abihi tó jẹ́ pé ń pọ̀ mọ́ra ẹni ara rẹ̀ ilẹ̀ bàbá mi tí èsì àbá rẹ̀ wọ́n wọ̀ ya'lam, ó sì mọ̀ kí èsì àbá àwọn lọ ṣùgbọ́n tó fẹ́ gba ìkan àbí kankan. Ànábì ní illa kafara, àfi kó jẹ́ pé kúfùrù ní nǹkan tó ṣe yẹn. Ó tẹ̀síwájú pé wa man da'a ma laysa lahu falaysa minna, wa man da'a ma laysa lahu falaysa minna. Gbogbo ẹni tí bá sì ń pàpọ̀ mọ́ra ẹni tí èsì tiẹ̀ kì í sára wọn. Falyatabawwa' maq'adahu minan nar. Òun sọ ní kótó kódà kọlọ rẹ̀ tó jèrè sínú rẹ̀. Kọ́sí kí ni o? Kọlọ owó ewu tó jèrè sínú àmì rẹ̀ pé wa man da'a rajul bi kufrin aw qala aduwwa Allah wa laysa kadhalik illa hara alayhi. Fún bá ní kánà bí sallallahu alaihi wasallam. Àbísà ní bákan náà ẹ̀ ń bá kọkùnrin kan ní kèfèrí. Aw qala aduwwa Allah àbò ní ìwọ ọ̀tọ̀ ọlọ́yìí wà laysa kadhalik tí ìdí ẹ̀ ti pé bọ́rọ̀ tẹ̀lé nù kí èsì kèfèrí ló ń tì tẹ́lẹ̀ ní sọ̀tọ̀ Ọlọ́run ọba illa hara alayhi ay illa raja alayhi àti kí nǹkan yẹn padà sí lórí kọ́ lẹ́yìn ní kúfúrú pé ìjọba káfíìn yẹn àwọn ṣùgbọ́n ṣé ni yìí ti káfíìr kò ti dára in tó wí ń pa rẹ̀ ó sì kí ni o ń padà bọ́ sórí rẹ̀ ìsìbáàtù rẹ̀ mí in hadith Abdullahi ibn Umar bin Waddah òun sọ Ọlọ́run ọba ní Idha kaffara rajul akhahu, idha kaffara rajulun akhahu faqad ba'a biha ahaduhuma. Akhrajahu Muslim rahimahullah. Ẹnì tí ọkùnrin kan bá kọ́ ọmọ ìyá rẹ̀ kèfèrí, ìkẹ́ náà méjèèjì ó ti dìsáàbù rẹ̀. Ìyẹn ni pé tẹ́ ẹ tó mọ̀ kèfèrí yẹn kèfèrí, ìwọ ti dára rẹ̀. Tó fi jẹ́ pé kéèyàn mọ ìtùlákù kẹ́lẹ́mọ́tò kúfùrù àbájá káfíìrù ni kì í ṣe ọ̀rọ̀ orí àwọn àfa àkànfẹ́ wọn sọ. Ẹni pé àfa àsọ yìí pé ká sọ pé nǹkan jẹ́ kúfùrù kí ló láàrí? Á rí pé wọ́n ti pé nǹkan ẹni kúfùrù nínú kìtáàbù Ọlọ́run àbí kí ni o àwọn sunna. Kẹ́gbẹ́ lọ́kàn yóò pé ẹ mọ̀ náà bíbúra ẹ̀ sì máa ń ṣe náà káfíìrù wọ́n fẹ́ jẹ́ à. Idha kafara rajul akhahu faqad ba'a biha ahaduhuma. An salam ta fẹ́ mú jáde ní hadith Abi Dharr àtàjàbí Abi Dharr ó ń sọ náà bá ní laysa min rajul idda'a ila ghayri abihi wa huwa ya'lam illa kafara. Ẹni tó bá ti sọ́kùnrin kan tí ó pípa àfọmọ́ra ẹni ara rẹ̀ ní bàbá mi báyìí tó sì mọ̀ àti ẹni tó fẹ̀lẹ̀. Ìyẹn ni pé kéèyàn máa lẹ́rẹ̀ èèyàn mi ẹ wá wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n kọ́kọ́ tí wọ́n jó kọ́kọ́ wọn. Mrs. Rukoya àìkọ́ rẹ̀ àpèjúwe abára ìsirè Abdulzak abára jẹ́ tó tó ti má rí àìkọ́ rẹ̀ yóò sọ kí ni o yóò wà lẹ́ra rẹ̀ má àìkọ́ rẹ̀ bí ẹ fún bàbá rẹ̀ ni. Mọ̀nì dá àgbẹ̀rẹ̀ àríhì wa huwa ya'lamu faqad kafara faqad kafara faqad kafara. Mọ̀nì dá ila ghayri abihi wa huwa ya'lamu faqad kafara. Nínú riwaya mi tamsa sọta sọlẹ́ẹ̀kan laysa min rajul idda'a ila ghayri abihi wa huwa ya'lamu illa kifabizarri
وهو يعلم.
yàtọ̀ tó sì mọ̀ ìpé bàbá àwọn kọ́ illa kafara. Ojú kan yìí nínú àwọn nǹkan tó yẹ pé kúfùrù tó ní tó jẹ́ pé kúfùrù amẹ́lẹ́ ni kì í ṣe kúfùrù ìtìkọ́ ni òun náà ní kí ẹrú wọn sábàlẹ̀ olówó rẹ̀ kẹ́rù ó sì kí ni o kó sì kí ni o ó sábàlẹ̀ olówó rẹ̀. Kẹ́rù ó sì kí ni o kẹ́rù ọ̀sá ní ọ̀dọ̀ ọ̀dà ni o ọ̀dọ̀ olówó rẹ̀. Ó sọ min hadith Jarir. Amsalam ni láti fi Jarir ó ń sọ bá ní ayyuma abdin abaqa min mawalihi wa kufrun. Èyíkéyìí nínú àwọn ẹrú tó bá ìsálọ́dọ̀ olówó rẹ̀ tó họ fún in tó ṣe kúfùrù ni. Ìwé mi, àmì ní èyíkéyìí idha abaqa al-abd, idha abaqa al-abd tí ẹrú bá sálọ fala yuqbalu salah, fún òun ní gba ẹrú rẹ̀ mọ́ tí ó fi padà sọ́dọ̀ olówó rẹ̀. Ní tí bá ń kí lẹ́sìkò yẹn wọ́n ti kí ni o, fún òun ní gbà nítorí pé kó sálọ́dọ̀ olówó rẹ̀ àbòsí ẹ̀jẹ̀ lówó ẹ̀sìn nǹkan ó ti fẹ́ dógò aláyìí hàl gbogbo àwọn nǹkan yìí àmì sàlám kò kúfùrù, ṣùgbọ́n kúfùrù wọlé kúfùrù àmàlí kìí ṣe ìtìkọ́lì kìí ṣe kúfùrù àmàlí kìí ṣe pé àwọn pé a sàlábọ́já ó kọ̀ọ̀kọ́ yìí náà ń jẹ́ ẹ̀dí jáde ní Ìsìlámù kúfùrù náà ni kúfùrù kí ni o kúfùrù àmàlí kúfùrù kí ni kúfùrù àmàlí ó sì kọ́ máa bọ́nu kúfùrù ni'ma náà wípé ni'ma Ọlọ́run ní pé bàbá rẹ̀ ni ó sì á di pé òun ṣe ń jẹ rẹ̀ ọ̀fẹ́ káwọn èèyàn ọmọ ọmọ àbòsínú àbòsínú ọ̀fẹ́ káwọn ọmọ bàbá rẹ̀ kí ló dé òdílé bàbá rẹ̀ màá tó bí ọ anishkuru li wa li walidayk Ọlọ́run ní ikọ̀ ọmọ ọdún fún àtàwọn òbí ẹ̀ méjèèjì tó ọ̀bọ̀ wá dúpẹ́ fọlọ́ kí ló ń ṣe kúfùrù ó sì lè dúpẹ́ fáwọn òbí ẹ̀ méjèèjì náà kúfùrù náà nìyẹn jẹ́mọ́sù clear kúfùrù kí kúfùrù amali kúfùrù ni'ma. Àdébí sàlám nínú àdìsí mẹ́rin wà mẹ́tìlọ alhalf bi ghayri Allah. Bákan náà àpèjúwe kúfùrù amali òun ni kéèyàn ó fi nǹkan mí ìbúra lẹ́yìn Ọlọ́run. Òun náà ni kéèyàn sọ àlùmí ni man halafa bi ghayri Allah kafara aw ashraka. Hada min hadith Abdullah ibn Umar aidan. Ẹn kẹ́ni tó bá búra pẹ̀lú bẹ́ẹ̀ tó ṣe Ọlọ́run ọba subhanahu wa ta'ala kó ti di kèfèrí. Kúfùrù amali amali iṣẹ́ rẹ̀ ni iṣẹ́ rẹ̀ ni. Mọ́ dáadáa tí ọba ti láti yẹn pé nǹkan yẹn lọ́lọ́run yóò ẹni tó wá pé láti yẹn pé Ọlọ́run ọba ogún ìlọ́lọ́run ọba àwọn tẹ́ yẹn ti kọ́ dúdú wọ. Bọ̀rọ̀ yẹn kàn sọ pé omi búra kò láti yẹn pé ṣe Ọlọ́run ọba àwọn kúfùrù ló ṣe kúfùrù amali torí kò ní kò wọnú Ẹ̀tìkọ́ ṣe ìṣìláàlù rẹ̀ kò sọ pé gbogbo táwọn sọ iná téèyàn bá sọ pé téèyàn bá ṣe ìṣìláàlù pé tó bá sọ di àláṣẹ tó sọ dẹ̀tọ̀ ó ti bọ́nu ìtìkọ́ di o, torí pé ìtìkọ́ di ní kókó mọ́ sọ pé ilé ìlànà lálẹ́ nílà. Ṣùgbọ́n yẹn kan sọ pé bí ẹ tó gbọ́ kan sọ pé ọ̀nà ilé ògùn gbọ́ kò nínú ẹ̀mí ẹ̀ ọmọ ìpọ́nlọ́ náà ni Allah ó ń kírun o sọ̀tọ̀ kúfùrù ní ìṣẹ́jú tó ṣe kúfùrù àmàlẹ́ ni tó di báwọn kúfùrù àmàlẹ́ ni. Faqad ja'ala Allahu murtakib kabira mu'minan. Afọ́ ìkú wà lára ti sọ gbogbo táwa sọ yìí torí pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ti sọ pé ẹnì tó bá ṣe kàbáyìrí ẹ̀ṣẹ̀ àwọn ìyá alẹ́ ẹ̀ṣẹ̀ Ọlọ́run ọba ti ó pè wọ́n ní mùmínì máa kàbáyìrí wọn ṣe máa bẹ̀rẹ̀ kọ́ lọ́nkọ́ àti kílò ọlọ́pọ̀ Ọlọ́run yá ayọ̀ alladhina amanu kutiba alaykumul qisasu fil qatla. Ẹ̀yin tí ẹ gbọ́ lọ́wọ́ ọba gbọ́ a ti ṣàkọọ́lẹ̀ ìmọ̀ gbẹ̀san òǹdíwọ̀n tẹ́ máa ṣe fún yín ní ọba dìgbò ẹ bá para yín. Ọlọ́run sì pè wọ́n ní kíni alladhina tó ṣe báwọn Ọlọ́run wọn ní àwọn tó gbọ́ lọ́ngbọ́. So definitely kúfùrù tí wọ́n ṣe kìí ṣe kíni o, kìí ṣe kúfùrù ẹ̀kẹ́kọ́ ní kìí ṣe kúfùrù akbar. Ẹbí àpòjú ta sí nípa àwọn bíkì tí wọ́n ń jà náà lẹ́ẹ̀kan. Falam yakhruj al-qatil min alladhina amanu. Ọlọ́run ọba subhanahu wa ta'ala kò yọ ẹni tó pààyàn kò yọ kó ní àwọn tó gbàgbọ́ lódodo. Wa ja'alahu akhan li waliyyi al-qisas. Kódà Ọlọ́run tó ṣe ní ọmọ ẹ̀yà fún ẹni tó fẹ́ gbẹ̀ ìkọ̀yà rẹ̀. Ọlọ́run ọba ní faman ufiya lahu min akhihi shay' ẹ tó bá pààyàn rẹ̀ tó wá rò pé ẹ kó gba owó ìtara lọ́wọ́ ẹni tó wá Ọlọ́run ní ẹni tó wá ṣe àmójúkú fún ọmọ ẹ̀yà rẹ̀. Ta ló kọ̀ lọ́wọ́ ẹ̀yà rẹ̀? Ẹni tó pa ẹ̀yà rẹ̀ ní o. Ṣẹ́ṣẹ́ dàbí ẹ pa bí tí wá fẹ́ gba ìtara lọ́wọ́ ẹ torí pé pa bí tó jọmọ̀ ẹ̀yà o. Nàám Ọlọ́run wá ní ṣùgbọ́n tó bá ṣe àmójúkò fọmọ ẹ̀yà rẹ̀ títí bá àmójúkò fọmọ ẹ̀yà rẹ̀ ẹ yẹn lórí tó pọmọ ẹ̀yà rẹ̀ bí o, Ọlọ́run sì ń pẹ́ ń tọ́pá yẹn he ó ń pè mú mi ó ń pè lọ́mọ ẹ̀yà bí bí sì ó ń pè lọ́mọ ẹ̀yà sí sì lè mú mi nílò. Ó túmọ̀ sí pé Ọlọ́run òyìnbó bọ́ ẹ̀wù yìí máa ń lè kú lọ́rùn wọn tí pàpàtà fún ọ̀wádìí. Wọ́n ní fattiba'u bil ma'ruf wa adahun ilayhi bi ihsan. Ittiba'u bil ma'ruf dáadáa náà kẹ́ tẹ̀lé kẹ́ẹ̀sì sí tó bá yẹ kẹ́ẹ̀sì pẹ̀lú dáadáa. Wal murad wa ad-din bila rayb. Àfáàní tọ́lọ̀ bá sì mí níbí òun ní ìjọmọ̀ ya tẹ̀sẹ̀ láì ní méjì nù. Wa qala ta'ala àtúnlẹ̀ kan wa in ta'ifatan min al-mu'minina faslihu baynahuma al-aya. Ila qawlihi ta'ala tó bí wọ́n sọ pé innamal mu'minuna ikhwatun fa aslihu bayna akhawaykum. Ọlọ́ni àwọn mùmìnì ọmọ ìyá ni wọ́n ẹ tó ṣe láàárín àwọn ọmọ ìyá yìí. Táàbà ní mọ ìgbà kí ló fẹ́ bí àtúnṣe. Àbí táàbà ní mọ ìjà lọ́ni ọmọ ìyá lẹ́yìn mùmìnì fa aslihu bayna akhawaykum àtúnṣe láàárín àwọn ọmọ ìyá yìí tí ó bá síjà kò ní àtúnṣe. Lẹ́mí ní káwá kápẹ́pẹ́ nìkan ń jà ẹ̀ǹgbẹ́ abẹ́jẹ́ tí wọ́n ń jà kò mí àbákà tí ó mọ̀rún náà jà radiyallahu anhum wa ardahum. Ṣùgbọ́n ẹ̀kọ́ tá a kàn ní pé táwọn wọn máa ń bínú àdùkán bí láyé lè forí jágbáyà là ìyẹn nìkan ẹnu ìṣẹ̀mí pé àìsàn ẹ̀ kí sáà ọmọ bínú ó lè bínú fa ṣùgbọ́n ìyẹn lòun náà lẹ́nu máa sùn kì í sáà nàbí ọ̀run ó lè ṣe mistake kódà àwọn sáàsù lè sọ ọmọ ilé kí ó ṣẹ́gbọ́n ní wà sáàsù tó wà sport kò mí ní pé kí ṣe ìmọ̀ nù kò sí yẹ kó kò sí yẹ òsàbí yóò yẹ kó lọ́rùn ẹ̀ ọlọ́ni fa aslihu ìsìláhù lẹ́ṣẹ̀ ẹ̀yìn sẹ́yìn àwọn afáwà náà wọ́n sọ irọ́ ẹ̀yin gẹ́lẹ́tẹ́ tó rò báyìí gẹ́lẹ́tẹ́ mistake pé ẹ̀yin fojú wọ àwọn afáwà máa sùn ni wọ́n wọ́n ṣe máa sùn. Ọlọ́ọ̀bá ni afáàní intaha min sharhi at-Tahawiyya bil ikhtisar. Afáàní ilé tí a ṣẹ́rù àkíyèsí Tahawi máa fi mú jáde wá ṣùgbọ́n sọmọlẹ́zẹ̀ nípa nípa ta afáàní kàmfàtì yẹyẹrẹ kí ni al-farqu bayna kufr al-akbar wal kufr al-asghar akafẹ́ musamari ìyàtọ̀ mìíràn ní kufr akbar àti asghar wa kò síwájú náà nípa fákàfẹ́ sọmọlẹ́zẹ̀ àwọn kufr al-akbar olùmí kufr akbar ó máa mú yẹ kó lójú mílíà fóònù Ìsìlámù ó sì máa ń baṣẹ́ jẹ́. Wal asghar jẹ́ kèé yọ ẹ̀ kó lójú mílíà kèé dẹ́ baṣẹ́ jẹ́ láàkì yẹn kó sọ ha ṣùgbọ́n máa ń jẹ́ ká dínkù òde bá ṣe yẹn bí hasbihi lórí wọn bí yẹn máa ṣe jìnnà sínú ẹ̀sìn wọn yóò rọ̀ sọ ṣùgbọ́n àjẹrò wáyé. Ẹ̀ tó bá sì ṣẹ̀ṣẹ̀ kẹ̀kẹ́ ẹ̀ṣẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ yìí ó ẹ̀ǹtì ó ń dì sáàfù ìlérí ẹ̀fọ́ wọn bá ṣe ìlérí ìyàgbẹ́ fún àwọn Ọlọ́run ó lè wá sàmójúkò fẹ́ kẹ́rọ ṣùgbọ́n wà ìlú pẹ̀lú rẹ̀. Ẹlẹ́gẹ̀ẹ́jẹ́ ẹni kúfùrù akbar ó ní kúfùrù akbar ẹni tó bá ń ṣe yóò rà á nẹ́nu wọn sọ wọn bẹ́ẹ̀.
Wal kufru asgar, ṣùgbọ́n lẹ́sẹ̀ ẹ tó bá ṣe kúfùrù kékeré, idha dakhala sahibu an-nar, ẹni tí bá ṣe tó bá ti ẹ̀wọ́ lẹ́gẹ̀, fa innahu la yudu fiha, kò ní ránà. Sẹ́gun gbẹ́ngẹ́ farukù dá sọ yìí afa sọ báyìí kò ní ránà. Ọkọ̀ yatubu Allahu ala sahibihi, kódà Ọlọ́run ti lè gbà kó lè ṣàforíjì fẹ́ tó bá ṣe gẹ́, fala yadkhulu an-nar aslan, tó yẹ kó ń sì gẹ̀ òní kọ́sí kí ni o kò ní padà wọ́n ẹni tó lẹ́yìn àṣọlẹ̀ rẹ̀ síwájú. Ẹlẹ́kẹta, anal kufru akbar, ó ní pé kufru akbar yubihu dam wal mal, ó ṣe lẹ́tọ̀ọ́ káta ẹ̀jẹ̀ tó bá ṣe é lẹ̀ alẹ́ pàwọ́sì, kódà dúkìá rẹ̀ alẹ́ ni alẹ́ gbà. Wal kufru asgar, ṣùgbọ́n ẹbọ kufru kéré, la yubihu dam wal mal, kò sọ jẹ́ ní ẹ̀kẹ́dẹ̀ tọ́ kò sọ dúkìá rẹ̀ tó yẹn. Àwọn búrẹ́ méjì kan wọ́n jà, wọ́n wá lọ rẹ̀ pa kíkan ara o. Ń gbọ́dọ̀ wọ́n ní àlẹ́ bí wà kẹta ló kúfùrù ara o, kúfùrù ló èwo nìyẹn o, kúfùrù àmàlẹ́ yìí. Àmì kúfùrù akbar, àfààní ẹlẹ́kẹ̀ẹ́rin nínú àwọn ìyàtọ̀ tó wà ń bẹ̀ omi kúfùrù akbar ó máa ń yóò jẹ́ bẹ̀rẹ̀ adawata al-khalisa bayna sahibihi wa bayna al-mu'minin. Ó sọ di ọ̀rọ̀ yẹn kẹ́yìn mùmí dẹ́ ń bẹ nílùú ìjọ náà kẹ́ ẹ gbógun tiẹ̀ tí sọ̀rọ̀ akbar, kẹ́ ẹ gbàjà kẹ́ yóò kọ́ta yìí. So ibà wọn ẹ ti kúfùrù ìtìkọ́ ní sẹ́ni ẹ̀bẹ̀ nípa kọ́lọ́ǹgbọ̀ ẹ̀dẹ́ ẹjẹ́ ó mọ̀ pé èyí sara wa ọ̀tá wa ni ẹ fi àwọn sí. Wa amma oní fala yajuzu lil mu'minin muhabbata, wọn lọ́jọ́ káwọn mìíràn ọmọ nífẹ̀ẹ́ rẹ̀, ẹ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀, ẹ gbọ́dọ̀ show love sí, ẹ gbọ́dọ̀ sọ I love you, ẹ gbọ́dọ̀ ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀kọ́ ìyá tó ń ṣe yẹn. Ọmọ wa látọ̀ ẹ gbọ́dọ̀ máa bá sọ rẹ̀ wàlẹ̀ ọ̀ká ní aqrab qarib, kódà kó jẹ́ arákùnrin aqrab qarib, kó jẹ́ arákùnrin tó súnmọ́ yín jùlọ, kó jẹ́ fámìlì yín, ẹ gbọ́dọ̀ bá sọ rẹ̀. Tó gbé tó ń ṣe yẹ ó ti kó nu Islam wata ìjọ ta bẹ́ẹ̀ ṣe táwọn ìwé àti sọ́sọ̀ta ẹsẹ̀ ń bọ̀ sọ̀tà. Wa amma al-kufr al-asghar, ṣùgbọ́n kúfùrù kékeré fa innahu la yamna'u al-muwala mutlaqan, òun tẹ omi ní pé yóò lè bó ṣe sọ́ọ̀dẹ̀ pápátá, èyí mo bá sọ̀rọ̀ ibi tí wọ́n ti dáadáa, àwọn tó kù sí ẹ̀ ń sìnkí ni o, yóò ti mọ bá sọ̀tà pé gbẹdàgbẹdà bẹ́ẹ̀ tí ń bá àfa àkìní já o, ẹ̀kẹ́ yanjú ẹ̀ o sóra o. So bí o sì mo bá ṣe rẹ̀ báyìí sọ́ọ̀hìn mú àfààní tó bá ṣe kufru asghar yuhib aw yuhab, àmà nífẹ̀ẹ́ rẹ̀, wàyíwálà bí qadri ma fihi min al-iman, á sì máa bá sọ̀rọ̀ ló di wọn ìtì ń bẹ̀rẹ̀ lọ́rẹ̀ nígbàgbọ́ yẹn. Ìgbà à ń bá wọn yẹn lò bá ṣe súnmọ́ súnà sí. Ó bá wọn lò pẹ̀lú wọn tó bá ń bẹ lọ́dọ̀ rẹ̀ nínú ìgbàgbọ́ àti súnà. Kò ní bá sọ pátápátá. Wòye á sì kó ya rẹ̀ á di á sì fún bàbí kọ́dìrì máa fi hí mìíràn àṣìyá. Pẹ̀lú òdiwọ̀n ibi tí ń gbà ya pọ̀ Ọlọ́run bá yẹ, òun náà ló ṣe kí ni o ló fi máa bàjá. Ilé òun ni ìyàtúmọ̀ láàárín kufru akbar àti kufru asghar. Nas'al Allah subhanahu wa ta'ala an yuwaffiqa al-jami' lima yuhibbu wa yarda, innahu waliyyu dhalika wa qadirun alayhi. Wa sallallahu ala Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama taslima mazida. هذا والسلام عليكم ورحمة الله وبركاته.